A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilé wa. Orúkọ tèmi ni Ọmọgbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ. Igbákejì alága fún ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) fún ẹkùn Àríwá Ìwọ̀-oòrùn, Mallam Salihu Lukman ti kọ̀wé fi ipò rẹ̀ sílẹ̀. Adelé fún alága APC Abubakar Kyari ni ó gba ìwé ìfipòsílẹ̀ náà ní àná Ọjọ́rú. Ìgbésẹ̀ yìí wáyé lẹ́yìn ọ̀sẹ̀ kan tí alága gbogboògbò àtijọ́ fún ẹgbẹ́ òṣèlú APC, Sínátọ̀ Abdullahi Adamu àti akọ̀wé ẹgbẹ́, Sínátọ̀ Iyiola Omiṣore kọ ìwé fi ipò sílẹ̀. Nínú ẹ̀dà lẹ́tà tí ó tó akọ̀ròyìn lọ́wọ́ ni Lukman ti sọ wípé kíkọ ìwé fi ipò sílẹ̀ rẹ̀ dá lórí àfisùn iṣẹ́ àìbófinmu àti dídásí ọ̀rọ̀ ẹgbẹ́ tí ó sọ wípé ó lọ pẹ̀lú ìlànà ìṣẹ̀dá àwọn aṣíwájú. Ó ní ó sàn kí òun fi ipò sílẹ̀ ju kí wọ́n rí òun gẹ́gẹ́ bí ìdíwọ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Olú ti Oníbùkún ní ìjọba ìbílẹ̀ Adó-Odò Ọ̀tà, ìpínlẹ̀ Ògùn, Ọba Abraham Olúṣẹ́gun Bánkọ́lé ni wọ́n ti kéde wípé ó wàjà lẹ́yìn tí ọkọ̀ àjàgbé ejò rún un pa. Ìwádìí jẹ́ kó di mímọ̀ wípé ọba yìí wà nínú kẹ̀kẹ́ ẹlẹ́sẹ̀ mẹ́ta tí gbogbo ènìyàn mọ̀ sí kẹ̀kẹ́ márúwá nígbà tí ọkọ̀ náà sáré gun orí kẹ̀kẹ́ márúwá ní ojúnà Ọ̀tà sí Ìdí-ìrókò, nítòsí ilé ìjọsìn Winners Chapel ní ọjọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ yìí. Wọ́n ní lójú ẹsẹ̀ ni ọba náà jọlọ́run nípè nígbà tí ọkọ̀ náà kọ lù ú níbi tí ó ti ń gbìyànjú àti bọ́ọ́lẹ̀ nínú kẹ̀kẹ́ ẹlẹ́sẹ̀ mẹ́ta ọ̀hún. Agbẹnusọ fún Àjọ Alámòójútó Ọkọ̀ Ìrìnnà Ojú Pópó Federal Road Safety Corps (FRSC) ìpínlẹ̀ Ògùn, Florence Okpe fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀. Ó ní òun ṣẹ̀ṣẹ̀ gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ náà ṣùgbọ́n òun kò tíì gbọ́ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ náà láti ọ̀dọ̀ iléeṣẹ́ FRSC ẹ̀ka ti Ọ̀tà. Wọ́n ti gbé òkú ọba náà lọ sí ibi ìgbókùúsí ní Ilé-ìwòsàn Ìjọba ìlú Ọ̀tà. Bákan náà ni àwọn ọlọ́pàá ti wọ́ ọkọ̀ àjàgbé náà kúrò ní ojú pópó. Oríṣiríṣi àròyé ló ti jẹ jáde lórí kí ni ìdí tí odindi ọba ìlú ṣe wọ kẹ̀kẹ́ márúwá yálà kí ó wọ ọkọ̀ ayọ́kẹ́lẹ́ rẹ̀. Àwọn kan sọ wípé bóyá owó epo ni kò jẹ́ kí ọba gbé ọkọ̀ọ rẹ̀ jáde. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn àgbáyé World News. Ààrẹ Bọ́lá Tinubu ti rọ àjọ òṣìṣẹ́ kí wọ́n fún òun ní àkókò díẹ̀ láti ṣe àgbéyẹ̀wò ìbínú wọn yálà tí wọ́n fẹ́ fi gùn lé ìyanṣẹ́lódì. Agbẹnusọ fún ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin Tajudeen Abbas ni ó ṣe àfihàn èyí lẹ́yìn tí ó darí ilé ìgbìmọ̀ láti fi tó ààrẹ létí àbájáde ìpàdé wọn pẹ̀lú àjọ àwọn dókítà tí wọ́n ti fi èròńgbà àti gùnlé ìyanṣẹ́lódì jákèjádò orílẹ̀-èdè hàn. Nígbà tí ó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ ní Ilé Agbára ìlú Àbújá, Abbas sọ wípé ààrẹ ní àjèjì ṣì ni òun ní ọ́fíìsì òun, òun nílò àkókò díẹ̀ láti fi mojú ilẹ̀ kí òun má baà ṣi ẹsẹ̀ gbé. Ó ní kí wọ́n bá òun bẹ àwọn àjọ òṣìṣẹ́ kí wọ́n fún òun ní àkókò díẹ̀ sí i. Ó tẹ̀síwájú wípé àjọ àwọn dókítà gbèrò láti gùnlé ìyanṣẹ́lódì ṣùgbọ́n àwọn aṣòfin rí wọn bá sọ̀rọ̀ láti gbégi dí ìyanṣẹ́lódì ọ̀hún. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Ààrẹ Bọ́lá Tinubu tí í ṣe alága àjọ ECOWAS ní ìpàdé pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè Benin, Patrice Talon lórí ìdìtẹ̀gbàjọba tí ó ń lọ ní Niger Republic. Ní kété lẹ́yìn ìpàdé ní Tinubu fìdí ẹ̀ múlẹ̀ wípé òun rán Talon lọ sí Benin lóní wàràǹṣeṣà. Bí a kò bá gbàgbé wípé ààrẹ orílẹ̀-èdè Niger Mohamed Bazoum ni àwọn ẹ̀ṣọ́ aláàbò fi sí àhámọ́ ní Ọjọ́rú pẹ̀lú àṣẹ láti ọ̀dọ̀ iléeṣẹ́ ológun. Àwọn ará ilẹ̀ Ìwọ̀-oòrùn Áfíríkà bu ẹnu àtẹ́ lu ìgbésẹ̀ yìí, wọ́n ní èyí jẹ́ ìdìtẹ̀gbàjọba nígbà tí wọ́n wá pe àwọn tí wọ́n ń pètepèrò ọ̀hún kí wọ́n yọ̀ǹda rẹ̀ láì ní ṣùgbọ́n nínú. Níbi ìpàdé pẹ̀lú ààrẹ Benin ní Ilé Agbára ìlú Àbújá ni Ààrẹ Tinubu ti sọ fún àwọn akọ̀ròyìn wípé ìpàdé náà dá lórí bí wọ́n ó ṣe yanjú ìṣòro tí ó fa ìdìtẹ̀gbàjọba. Ó ní ààrẹ Benin ń lọ sí Niamey báyìí kí ó rí bí nǹkan ṣe ń lọ, kí ó sì jábọ̀ fún òun gẹ́gẹ́ bí alága àjọ ECOWAS. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Ọwọ́ àjọ Aláàbò Àmọ̀tẹ́kùn Ẹkùn ti ìpínlẹ̀ Èkìtì ti tó agbaṣẹ́ṣe tí orúkọ rẹ̀ ń jẹ́ Sunday Ọjọ́, ẹni ọdún 35, látàrí wípé ó lọ́ọ́ já ṣọ́ọ̀bù ó sì jí ọjà tí iye rẹ̀ tó ẹgbẹ̀rún lọ́nà 100 náírà ₦100,000. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ olùdarí àgbà fún àjọ Àmọ̀tẹ́kùn, Àjàyí Adérótìmí, ó ní ọwọ́ tó Òjó ní ọjọ́ Ìṣẹ́gun ní Ìníṣà Odò, Adó-Èkìtì, lẹ́yìn tí ọ̀gáa rẹ̀ ta wọ́n lólobó lórí òbítíbitì oúnjẹ tí ó kó sínú abà tí ó ń gbé. Ó ní afurasí náà jí oúnjẹ wọ̀nyí ní alẹ́ ọjọ́ Ẹtì, ọjọ́ 14 oṣù keje kí ọwọ́ tó tó ní ọjọ́ 25. Lára àwọn oúnjẹ ọ̀hún la ti rí báàgì ráìsì, páálí íńdómì, páálí mílíìkì lóríṣiríṣi, ọṣẹ ìfọṣọ, páálí sùpàgẹ́tì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú akọ̀ròyìn ní afurasí náà ti jẹ́wọ́ wípé lóòótọ́ ni òun jí àwọn oúnjẹ wọ̀nyí, òun sì ti ń jẹ nínúu rẹ̀ kí ọwọ́ tó bá òun. Ó ní ebi àti àìtètè rí owó oṣù gbà ni ó sún òun sínú ìwà yìí. Nígbà tí wọ́n bi oníṣọ́ọ̀bù léèrè ọ̀rọ̀, Olúmọ̀rọ̀tì Tolúlọpẹ́ ní àwìn ni òun ra àwọn ọjà wọ̀nyí kí òun lè rí fi tọ́jú ẹbí òun. Ṣùgbọ́n Àjàyí Adérótìmí sọ wípé wọn yóò taari afurasí náà lọ sí iléeṣẹ́ ọlọ́pàá fún ìtẹ̀síwájú ìwádìí àti ìjìyà tí ó tọ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Síwájú ìdíje ìfẹsẹ̀wọnsẹ̀ apá kejì tí yóò wáyé lónìí, Ààrẹ Bọ́lá Tinubu ti rọ ẹgbẹ́ agbábọ́ọ̀lù obìnrin ilẹ̀ Nàìjíríà Super Falcons láti tẹ̀síwájú nínú àpẹẹrẹ rere, ìdúróṣinṣin àti àṣeyege gẹ́gẹ́ bí aṣojú orílẹ̀-èdè. Nínú ọ̀rọ̀ ìfiránṣẹ́ ààrẹ sí àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù bí wọ́n ó ṣe kojú ilẹ̀ Australia ni ó fi dá wọn lójú wípé digbí ni ọmọ Nàìjíríà wà lẹ́yìn wọn. Nínú àtẹ̀jáde tí amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀ Délé Aláké buwọ́ lù ni ó ti sọ wípé Tinubu gẹ́gẹ́ bí olólùfẹ́ eré bọ́ọ̀lù gbóríyìn fún àwọn obìnrin agbábọ́ọ̀lù lórí àṣeyọrí wọn nínú ìṣíde àkọ́kọ́ pẹ̀lú ilẹ̀ Canada. Wọ́n jẹ́ akọni nínú ìdíje tó ń lọ lọ́wọ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Guardian tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn àsìkò yìí kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ìrọ̀lẹ́ fún àkọ́tún. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àríwísí yín ránṣẹ́, ìyẹn comment, kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.